Kí ló ń rùn yẹn náà?
Yé! Mo kú, mo gbé, mo dá. Oúnjẹ tí mo ń sè fún yín ni mà yé ayé mi báyìí. Yé! Sorry ma. Sorry. Àbí.
Dúró bẹ́ẹ̀. Ó ti bí mi nú. Ó ti kọjọgbọ̀n.
Tí wọ́n bá ṣẹ́jú mọ́ òòṣà yẹn lára báyìí, ló lè bá wọn lé.
Ọlọ́mì nígbà ibi tó bá gbà lábàjọ kéde.
Analyst football wọn wá láwọn.
Keep quiet.
Get out from here. Láti bẹ̀rẹ̀ títà sílé yìí.
Ẹ mọ̀ gbà mí, ẹ mọ̀ gbà mí, ẹ mọ̀ gbà mí.
Ti gbé fún ẹni rọ́bà ayé mi jẹ́ ni.
Ẹ máa rùkú wọlé, ẹ máa rùkú bọ́ta ni o.
Leave my house right now. Fẹ́ mú fún pálọ̀, ọmọ tí mo filẹ̀ sínú bedroom, mo ti bá nínú pálọ̀ mi.
Dúró bẹ́ẹ̀. Ó ti jẹ́ kó jẹ mi jóná. Ó ti jẹ́ kó jẹ mi jóná. Ó ní ṣe wé mọ́. Ó ti jẹ́ kó jẹ mi jóná.
Hey, my phone. Let me get my phone.
Wàhálà ti wà o.
Babájídé Johnson, Òkèlè, ọ̀rọ̀ tá à ń sọ tẹ́lẹ̀, ó yá, jókòó.
Tó bá jókòó, ṣó máa gún ẹ́ńjì? Ṣorí tí máa jàbò ẹ́.
Gbẹ́bọ láàjì ọ̀nà bí n bá náà sójú mi ọ̀nà yẹn jẹ́ gbàgbọ́.
Ẹ jẹ́ kí àbí ẹ máa gbà òun lẹ́nu kọ́ mọ́tò.
Ìgbà ló bẹ̀rẹ̀ sí ní kọrin tó ń fún mi láì.
Mi ò fún yín láìsí àjọ No, ẹ fújọ mi, mo dẹ̀ respond padà.
Òun fún mi give and take.
Nígbà tá a ti rí ojú ọ̀nà tó wá fẹ́ tì wá gbàgbé.
Jẹ́ gbẹ́bọ láì.
Ẹ wá ní kó gbẹ́bọ lóru, òru aláyẹ̀ ń já.
Wọ́n máa lọ.
Ókè lílọ náà.
Màdá máa bínú.
Máa lọ tẹ́lẹ̀ sá.
Babájídé Johnson, lọ́bọ̀ mi fọ aṣọ mi. Kò sì gbọ́dọ̀ ju 30 ìṣẹ́jú lọ.